Fídíò ibi tí àgbà olórin fújì ilé wa Wàsíù Àyìndé Marshal ti tẹ́wọ́ gba ọmọkùnrin tó jọ bí ìmúmu tí òṣèrébìnrin ilé wa Bísọ́lá Badmus bí fún un lẹ́yìn ọdún 13, ìyẹn 13 years, àti ọ̀pọ̀lọpọ̀ gbàásgbò lórí ayélujára ló ń trend lọ́wọ́ báyìí. Gbọ̀n báwọn kan ṣe ń bá Malik Marshal àti ìyá rẹ̀ yọ̀ pé bàbá rẹ̀ padà fà á mọ́ra, làwọn míì ń bínú pé kò yẹ káwọn èèyàn máa gbóríyìn fún Wàsíù Àyìndé nítorí pé ó gba ọmọ rẹ̀ yìí lójú agbo. Wọ́n ní ìwà àìdá pátápátá gbáà ni. Wọ́n ní Wàsíù ò tiẹ̀ dá ọmọ náà mọ̀ débi pé ó máa tiẹ̀ rántí orúkọ rẹ̀, nítorí pé dípò kó pe orúkọ ọmọ náà, níṣe ló ń lọgun ọmọ Kàfáyá nínú orin tó ń kọ. Wọ́n ní báyìí kọ́ lèèyàn ṣe máa ń gba ọmọ, àti pé ó ṣe lè máa kọrin pé ọmọ ti bọ̀ wálé lẹ́yìn tọmọ náà dàgbà tán, táwọn èèyàn sì wá ń pàtẹ́wọ́ fún un. Wọ́n ní ṣé àwa ń gbìyànjú láti gbé ìwà bímọ máwò lárugẹ láwùjọ wa ni, àbí kí là ń ṣe gan-an? Bẹ́ẹ̀ làwọn nǹkan ní ọmọ náà kò tiẹ̀ yọ̀ mọ́ bàbá rẹ̀, nítorí pé nǹkan ìtìjú ló jẹ́ pé ojú agbo ló ní láti lọ bá bàbá rẹ̀ kó tó di pé ó tẹ́wọ́ gbà gẹ́gẹ́ bí ọmọ. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí?